Ǹjẹ́ mo tún kí wa kú dédé àkókò yìí níbikíbi tí a bá ti ní orí ọ̀fẹ́ àti àǹfààní láti máa rí mi wò àti láti máa gbóhùn mi kétékété lórí ẹ̀rọ móhùnmáwòrán yín. Orúkọ mi ò yí padà o, n tí ì séǹgì orúkọ mi. Èmi náà ń bọ̀dá délé yín láti iléeṣẹ́ ìránṣẹ́ Christ Discipleship Ministries International. Bíbélì sọ wípé ẹ fi ọpẹ́ fún Ọlọ́run nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé, ògo ni fún orúkọ rẹ̀ lókè ọ̀run. Ah! Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ o, ẹ rí i pé ìdánilẹ́kọ̀ọ́ tá à ń bá bọ̀ yìí, wọ́n ńlá pè ní agbára ìwòsàn Ọlọ́run. Ẹ o, ẹ rí i pé nínú ìdánilẹ́kọ̀ọ́ tá a ṣe lọ́lọ́run, níbẹ̀ láti gbé ṣàlàyé rẹ̀ pé iná ẹ̀lẹ́ńtíríìkì, ẹ o, òun ni iná, òun ni agbára, òun la lè pè ní, òun la lè fi wé agbára nínú òde ara. Àmọ́ nínú ẹ̀mí lọ́hùn, agbára Ọlọ́run, òun gangan ni agbára, agbára ìwòsàn Ọlọ́run, òun ni agbára. Ẹ rí i pé ní ìdánilẹ́kọ̀ọ́ tá a ṣe lọ́lọ́run, níbẹ̀ ni a ti gbé ṣàlàyé pé iná ẹ̀lẹ́ńtíríìkì, a ṣe lálàyé bó ṣe di pé bóyá ó wà lójú kan tẹ́lẹ̀ kó tó di pé àwọn ọmọ ẹ̀dá ènìyàn, ẹ rí i pé wọ́n ṣe àwárí rẹ̀ ni, wọ́n dá. Àwọn kan wà tó pé Ọlọ́run dá wọn ni. Àwọn kan wà tó pé àwọn ọmọ ènìyàn ló ṣe kí ni o, ló fi bí èrò wọn, wọ́n wò pé ó yẹ kí nǹkan báyìí lè ṣe báyìí, wọ́n wá dá wọn. Lára nǹkan tó yẹ pé Ọlọ́run gangan ló dá wọn, tó pé Ọlọ́run ló dìídì dá wọn, ìran ènìyàn kàn ṣe kí ni o, wọ́n ṣe àwárí rẹ̀, òun ni iná ẹ̀lẹ́ńtíríkì jẹ́. Ẹ o, kò yẹ sòjijì rárá hàn, ó wulẹ̀ ti wà, ló ti wà nínú ètò Ọlọ́run, Ọlọ́run wulẹ̀ ti dá ni. Èyí ni pé iná ẹ̀lẹ́ńtíríkì ń nígbà tó yá tá a ṣàlàyé ẹ̀ lọ ṣàṣàṣà, a ṣe lálàyé pé ó wà lójú kan tẹ́lẹ̀. Ńgbò ya, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi àwọn nǹkan bíi irin, bíi kébùrù, bíi wáyà, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi fà á káàkiri káàkiri. Ẹni pé ńgbò ya wọ́n ṣe ẹ̀rọ alátagbà amúnáwá kan, tiransifọ́mà àbí kí náà ń pè. Ẹni pé ńgbò ya láti ara ibi tí orísun ibi tí iná ti wà, wọ́n ní wọ́n ti faná débi ẹ̀rọ alátagbà tí máa ń pínná káàkiri, tiransifọ́mà. Ẹni pé láti bẹ̀ oríṣiríṣi òpó ló wá káàkiri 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 káàkiri, àwọn kébùrù àti wáyà ó gorí rẹ̀, wọ́n fi gbéná káàkiri. Ẹni pé ńgbò ya ó dénú ilé, ńgbò ya ló débi pé afagorí àjà, afawọnú yàrá, afawọ gbogbo bí ara ògiri, gbogbo bí a ti ń wo, ta ti ń wo tẹ́lì, ta ti ń ságì, ta ti ń ṣe gbogbo ẹ̀. Èyí ni pé ńgbò wá tẹ̀ wá, ó wá tó ẹ̀ wá táàrin kan ní pé iná ẹ̀lẹ́ńtíríkì ó wá ṣe di pé èèyàn lè máa gbé káàkiri, èèyàn ń gbé káàkiri, èèyàn lè, ẹ̀rí pé mo sọ̀rọ̀ nípa power bank tí wọ́n máa fi ságì fóònù, wọ́n máa fi ságì àwọn fáànù alágbèékì. Yẹ́ pé láyé ìgbà kan náà, fáànù tó kọ́kọ́ wà tá a kọ́ rí, àwọn ni fáànù tí máa dúró, àwọn fáànù tó máa lé, tí máa lẹ́sẹ̀ mẹ́ta báyìí. Ẹ lè gbé ń gbòó dáàrin kan, wọ́n ṣe ìkan tó dàbí ta tó wà ní ara orí àjà báyìí tó máa ń so mórí àjà. Ó ní gẹmugẹmu bíi bíléèdì mẹ́ta báyìí tí máa ń fẹ́ lórí ẹ̀hẹ́n. Ńgbò ya wọ́n ṣe àwọn kan tó máa ń fi àwọn èèyàn kọ́ ara ògiri. Lẹ́yìn ìgbà tó ṣe àwọn alára ògiri tán, aláṣẹ ń rí àwọn alágbèékì, àwọn fáànù alágbèékì. Ẹ̀wọ̀n ńgbà tọ́yẹ́ bá fẹ́ ṣe, ńgbà ooru bá fẹ́ ṣèyàn létí, bá fẹ́ hàn yàn lémọ̀, èèyàn kan ra ti bátìrì bọ́ ni, èèyàn gbé kọra rẹ̀, èèyàn lè gbé orí tábìlì gan gbà mí. Láti gbé ńgbò ya, ìmọ̀ ìjìnlẹ̀ tó ṣe kí ni, ó tún tẹ̀síwájú. Wọ́n tún ṣe débi pé èèyàn tẹ̀ máa ti ra sáàgì ẹ̀, ìyún ò ló bátìrì, èèyàn ó sáàgì ẹ̀ ní tẹ́ bá ti sáàgì ẹ̀ báyìí, ó tán. Ẹ kàn ra máa gbọ́ yára ni. Òru màmá àwọn èèyàn, ẹ̀yin ó kàn ra gbé nǹkan yín dání ni. Ó yá mi ní kí ní fáànù alágbèéká àwọn rèé, ẹ lò, ẹ lò ẹ tún fún yẹn. Èyí ni pé ó ṣe é gbé káàkiri ní ìsìn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni agbára Ọlọ́run, agbára Ọlọ́run tipẹ́tipẹ́ àtìgbà tóun ti wà, Ọlọ́run ṣètò rẹ̀ débi pé ó ṣe é pín káàkiri. A sọ̀rọ̀ nípa Pọ́ọ̀lù àpọ́sítélì, nígbà wọ́n mú àwọn irú aṣọ pélébé téèyàn fi nujú fi nura báyìí, wọ́n gbé wá fún Pọ́ọ̀lù àpọ́sítélì, ó gbàdúrà sí, ó gbọ́wọ́ rẹ̀ lé, ó gbàdúrà sí, wọ́n sì pín fáwọn èèyàn kọ̀ọ̀kan. Ẹlòmíì mú tiẹ̀ lọ, ló mú lọ ìlú òkèèrè. Gbogbo kíbi tí aṣọ máa ti dé báyìí, agbára Ọlọ́run ṣiṣẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni mo ṣe lálàyé pé ní òde ara ní ọ̀nà tí mọ́ jìn pé ibi yìí ó jìnnà nínú ẹ̀mí náà, kò sí nǹkan tó yẹ pé bí ibì kan jìnnà hàn bó ṣe wà rèé nínú ẹ̀mí, ó súnmọ́ra wọn pẹ́kípẹ́kí báyìí. Àmọ́ nínú òde ara báyìí, ó lè jìnnà, láti pé báyìí ó jìnnà ju báyìí lọ, báyìí jìnnà ju báyìí lọ. Ẹ̀hẹ́n, láti pé inú òde ara ti ní bí i máìlì, kìlómítà àbí kí náà pé ẹ o, ibùsọ̀ kan sí, kò síyùn nínú ẹ̀mí. Èyí ni pé ó rọrùn fún wa láti gbàdúrà fún yín níbi àwà yìí báyìí. Ẹ bá sí Nàìjíríà o, ẹ bá máa sí Ìbàdàn o, ẹ bá wà lókè òkun o, ẹ bá wà lẹ́yìn odi, ibi ẹ rí ẹ wà, ẹ o, agbára Ọlọ́run débẹ̀, gbogbo ibikíbi lágbára Ọlọ́run dé, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Lẹ́nìí yìí, a tún sọ nǹkan míì nípa agbára Ọlọ́run náà ni. Èyí ni pé agbára Ọlọ́run bó ṣe wá lágbára tó, ó ní bí yẹn ṣe máa ń mú tí ṣe máa ń ṣiṣẹ́. Ẹ rí i pé èmi tẹ́ bá máa ń wo gbogbo àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí mo ti máa ń ṣe, Èmi ìfẹ́ kó jẹ́ pé bí ẹsẹ̀ mọ́ wá ìránṣẹ́ Ọlọ́run kí kẹ́ ẹ tó lè ṣe irọ́, irọ́, irọ́. Dandan kọ́ ni ẹ wá ìránṣẹ́ Ọlọ́run. Àwọn ibì kan máa ń wà tó pé èèyàn lè rí ìránṣẹ́ Ọlọ́run gbámú. Ẹ o, ẹ afẹ́fẹ́ lè mọ́, ó lè mọ́ da nẹ́tíwọ́ọ̀kì àbí kí náà gbé kínní, ó lè mọ́ da pé ẹ pè, irọ́, ó lè mọ́ sí yùn bẹ́ẹ̀. Kódà ẹ lè mọ́ ronú àti pè, ó lè jẹ́ nǹkan òjijì. Ṣẹ́yìn mọ́ wá ìránṣẹ́ Ọlọ́run? Irọ́, kẹ́ ẹ lè dáṣe nǹkan fúnra yín ni. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé oríṣiríṣi nǹkan ẹlòmíì ò ti para rẹ̀ lẹ́ẹ̀kí kú ó tó dé lábùrọ̀ gbọ́ ìròyìn àbí gbọ́ nǹkan kan. Ẹ̀yin ọmọ náà, ọ̀pọ̀lọpọ̀ ní hàn rẹ̀ léèmọ̀. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa Ọlọ́run Olódùmarè, adúgbò agbẹ́ga, ògo ni fún ọlọ́kẹ́ ọ̀run. À ń lọ́nà ọ̀rẹ́ láàrin ìṣẹ́jú mélòó kan, darapọ̀ mọ́ wa, wá kọ́ wa ní ọ̀rọ̀ rẹ, òye ọ̀rọ̀ rẹ jẹ́ ó yé wa o. Jésù Olúwa wa, àmín. Ọ̀pọ̀lọpọ̀ ó ti para rẹ̀ lẹ́kìkú ó tó dé. Ẹ̀yin ẹ kẹ́sì mọ́ wo ẹ ọmọ sọ pé ẹnìkan yìí jẹgún. Irọ́ ni, irọ́ ni. Èyí ni pé kì í ṣe pé èèyàn bá jẹgún ní pààyàn, irọ́. Ẹnu ẹnu báyìí ní ẹnu ẹnu ní pààyàn. Àìmọye ẹni tó jẹgún nínú ilé rẹ̀ tẹ́nìkan kò mọ̀, tí nǹkan kò sì ṣe. Àmọ́ ẹ pé à lágbájá mọ̀ jẹgún, àní lágbájá jẹgún, ojú mi lè jẹ, ó sọ fún yàn, ó ṣe kíní kan, ó ṣe kíní kan, bí ó ṣe mọ ọ̀ràn nu ẹ o ní nǹkan ó bá ṣe. Èyí ni pé nǹkan tá a bá ń gbọ́ lọ́pọ̀lọpọ̀ gbà, a máa ṣèyàn ní wìrìwìrì nígbà míì. Pàápàá jùlọ bóyá tí ẹ bá gbọ́ ròyìn nípa pé nǹkan kan mọ̀ ṣe kinní kan, ẹ mọ̀ mú kinní kan mọ́ o, ifá kinní kan ni o. Èyí ni pé bẹ́ẹ̀ bá ṣe gbọ́, ẹ gbàgbọ́ nù rẹ̀. Ẹ sì mọ̀ wo àwọn nǹkan tó ń sọ ń gbà mí lọ́pọ̀lọpọ̀ gbà ó pé kinní kan ní máa ṣe kinní kan, yìí máa ṣe kinní kan. Fún àpẹẹrẹ nísìn, ẹ rí pé ńgbà tí àìsàn lásà, ibà lásà, ibà ọ̀rẹ̀rẹ̀, ẹ rí pé ń gbòde, wọ́n ní ẹ tí mọ̀ fà á ni pé kí ẹ mọ̀ jẹ ntẹ́kú bá ti tọ̀ sí, ntẹ́kú bá ti ṣe gásí, ntẹ́kú bá ti jẹ. Ah, kí ni jẹ́ báwọn? Nígbà àwa wà ní kékeré tí bẹ́kú bá jẹ búrẹ́dì báyìí, àbó bá jẹ ẹ̀bà, àwa la fẹ́ jù nù láyéláyé. Ìyẹn tó mọ̀ sọ fún wa ni pé ẹ mú ẹnu eku, ẹ rárá rẹ kú òun bẹ́ẹ̀, ẹ wà sọnù. Wọ́n tẹ̀ tó mọ̀ sọ fún wa ńgbà náà pé ẹ téèyàn bá ń jẹ ntẹ́kú bá àjẹkù eku, yìí máa ń jẹ́ yàn níyè nú. Ọlọ́run bá o. Èyí ni pé ìtàn sọ fún ìgbàgbọ́ àwọn bàbá wa nù ńgbà náà. Àmọ́ láyé òde òní kò rí bẹ́ẹ̀. Èèyàn ò já ṣe bẹ́ẹ̀ mọ́, èèyàn kọ̀wé sí lásán nu. Ìdí ni pé ìgbà tá a ti gbọ́ gbá pé bákan ni òun la ṣe ń tẹ̀lé bẹ́ẹ̀, nǹkan kò sì ṣá. Àmọ́ ń gbòòyà nìsín, ẹ rí i pé ẹ̀rù ó mọ bàyàn àtijẹ́ tí eku bá fi lè kọjá lórí lẹ́gbẹ̀ẹ́ oúnjẹ báyìí, àtijẹ́ gan yóò dán lóhùn ọ̀rọ̀ mọ́ rẹ̀. Ẹlòmíì ò tiẹ̀ lọ dànù ni, ẹlòmíì ò láyà rẹ̀. Èyí ni pé ń tá a ti gbọ́ ńgbà tí rí gbọ́ pé òní ń fa ibọ̀ rẹ̀ rẹ o, òní ń fa bà lásà o, ẹ ó ti ṣe àwọn nǹkan ti kú o, àwọn kan ti ṣe kìnìún kan. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí ní nígbàgbọ́ nínú rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní nígbàgbọ́ nínú rẹ̀. Èmi ò ní àmọ́ jẹ́ ẹni tí eku ẹni tẹ́kú bá jẹ kú kẹmọ́ ní bòdà délé kan lónìí. Hàn, irọ́ o, irọ́. Ní tí mò ń gbìyànjú àti sọ ni pé ní téèyàn bá fetí gbọ́, ẹ ò tọ́ ẹ pé ní tẹ́ ẹ fetí gbọ́ ni tẹ́ ẹ ń gbọ́ káàkiri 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 nínú èèyàn lọ́hùn, èèyàn ò fẹ́ mọ́ ṣe bí ẹni fẹ́ mọ́ nígbàgbọ́ nínú rẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Bíbélì díẹ̀, Bíbélì pẹ̀lú gan sọ, ó ní lẹ́nu ẹlẹ́rìí méjì àbí mẹ́ta láti fìdí òdodo múlẹ̀. Èyí ni pé ní téèyàn bá ti ń gbọ́, olómọ̀ pa lágbájá, olómọ̀ ló pa ẹnìkan níbi bẹ́ẹ̀, ní ilẹ̀ Sàró, ní ló pa àwọn kan, iye orí èèyàn báyìí ló ti run lórílẹ̀‐èdè. Èyí ni pé èèyàn bẹ̀rẹ̀ sí ní máa nígbàgbọ́ nínú rẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ má jẹ́ ń tàn yín. Àìsàn kan ní irun àwọn èèyàn báyìí, lórúkọ Jésù kò ní dọ́dọ̀ yín, kò ní dọ́dọ̀ tiwa. Bíbélì sọ pé ìró ayọ̀ la máa gbọ́ ládùúgbò àwọn olódodo. Ẹ ò, ìró ayọ̀ báyìí làwọn ò máa gbọ́. Ẹ̀yin àìsàn wo ni ẹ àgbọ̀nà bí ní ọ̀yọ́ ẹ bẹ́ẹ̀ mọ̀, ẹ ti gbọ́ nú ìròyìn, ọ̀pọ̀ wa ń gba ẹ̀rù wa ń bọ̀ pọ̀lọpọ̀ nítorí ẹ̀. Wọ́n ní coronavirus àbí nǹkan kòró bẹ́ẹ̀ débi kòró ni ọ̀gá bẹ́ẹ̀ gbọ́ ìròyìn, bẹ́ẹ̀ sí rédíò bẹ́ẹ̀ gbọ́ ròyìn báyìí, ọ̀rọ̀ ìròyìn pa kòró ni, bẹ́ẹ̀ sí ẹ̀rọ tẹlifíṣàn báyìí, ìròyìn pa kòró ni. Kí ló dé? Ọ̀pọ̀lọpọ̀ tí wàá fẹ́ para rẹ̀ dànù, ó ti fẹ́ para rẹ̀ dànù torí gbogbo lórí kòró. Bíbélì sọ nínú ìwé Ìfihàn, ẹ o, yóò sọ nínú ìwé Ìfihàn orí 2 ẹsẹ̀ 11, ó ní wọ́n sì ṣẹ́gun, wọ́n ní wọ́n sì ṣẹ́gun dírágónì náà nípasẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti nípasẹ̀ ọ̀rọ̀ ẹ̀rí ẹnu wọn. Ẹ o, èyí tí mo fẹ́ máa ṣe ni pé Ẹ jẹ́ máa wà Bíbélì, ẹ jẹ́ máa gbégbé ayé wa Bíbélì yìí bá Ọlọ́run ṣe lànà rẹ̀ kalẹ̀ nínú Bíbélì. Ẹ o, nínú Bíbélì ni wọ́n sì ṣẹ́gun dírágónì náà nípasẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti nípasẹ̀ ọ̀rọ̀ ẹ̀rí ẹnu wọn. Ọ̀rọ̀ ẹ̀rí èyí ni pé ọ̀rọ̀ dáadáa tó ń sọ, ọ̀rọ̀ Ọlọ́run náà ń sọ. Ẹ o, nípasẹ̀ rẹ̀ ó náà ṣe kí ni o, náà ṣe ní ìṣẹ́gun, náà ṣe ní ìṣẹ́gun lórí kíni, lórí dírágónì náà. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo bẹ̀ wá lóko Ọlọ́run, ẹ má jẹ̀rú ò báyìí, ẹ má jẹ̀rú ò báyìí. Ṣé Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run òní ẹjẹ́ á máa sọ jáde, òní ẹjẹ́ á máa kà, ká máa ẹjẹ́ á mọ̀ dáadáa bí àkọ́sórí ìlérí Ọlọ́run ni. Ẹ wò ó, kò nílò ká ẹ máa wá páìtọ̀ kí, kò nílò ká ẹ máa wá wòlíì kankan kí, kó tó di pé lè gbégbé ayé yín, kó tó di pé lè gbégbé ayé yín lálàáfíà láìsí wàhálà kankan. Èyí ni pé Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run ẹjẹ́ á gbà mú dáadáa, ká gbà mú ṣẹ́kún, ká máa kà dáadáa. Ẹ rí tẹ máa ń bẹ̀rẹ̀ sí ní wá bíbí, ẹ rí pé mo sọ fún wa nígbà tá à ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí ìwòsàn láì lóògùn. Ẹ rí pé ibẹ̀ ni mo ti gbé kọ́ wa ní ọ̀nà kan nípa ọ̀nà téèyàn máa ń gbà rí ìwòsàn láì lóògùn nípasẹ̀ kíka ọ̀rọ̀ Ọlọ́run. Fún àpẹẹrẹ nísìn, fún bóyá èèyàn wá ìṣọ́ ni àbí ń wá ààbò ni, ó wà nù Bíbélì. Èèyàn ń wá kí ètò ìṣúná rẹ̀ kó rú gọ́gọ́ sí ni, ń bẹ nù Bíbélì. Èèyàn ń wojú Ọlọ́run fọ́mọ ni, ń bẹ nù Bíbélì. Èèyàn ń wojú Ọlọ́run fẹ́ni tí ó fẹ́ ni. Kò sí nǹkan tá a fẹ́ láyé tá a béèrè báyìí láyé tá a nílò láyé tí ò sí nù Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ dákun, ẹ torí Ọlọ́run, nípa àìsàn kòrónà tí ń bẹ níta yìí, ẹ o, ẹ mọ̀ jà fi ẹ lóòótọ́ ó dáa kéèyàn ṣọ́ra rẹ̀, àmọ́ ẹ mọ̀ jà torí pé bí a fẹ́ ṣọ́ra wa lórí àti mọ̀ lè kó àrùn kòrónà. Ẹ o, ká mọ̀ ti torí ẹ̀ ká mọ̀ jáyà, ká mọ̀ ti torí ẹ̀ mọ̀ sá kíjokíjo. Ẹ mọ̀ jẹ́ kó mú payà bá yín, ọmọ Ọlọ́run ni yín. Ẹ mọ̀ jẹ́ ó mú wàhálà bá yín, ọmọ Ọlọ́run ni yín. Ẹ ní Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́. Ẹ o, ẹ gbé Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run, ẹ máa ka Bíbélì lọ́sàn-án àti lóru. Ẹ wá ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kan àbí méjì, ìbá àjẹyọ kan lẹ rí mú, ẹ gbà mú dáadáa tó sọ nípa ìṣọ́ àti ààbò Ọlọ́run. Ẹ o, Bíbélì sọ nínú ìwé orin Dáfídì orí 91. Ẹ o, ìwé orin Dáfídì orí 91 ẹsẹ̀ 10, ó ní búburú kan kì yóò súnmọ́ àgọ́ mi, bẹ́ẹ̀ ni àrùn búburú kan kì yóò ṣubú lù mí, bẹ́ẹ̀ ni àrùn kan kì yóò súnmọ́ àgọ́ mi. Ẹ o, ó wá ní ẹsẹ̀ kan ló ní torí tí Ọlọ́run yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ láti gbé mi, láti máa ṣọ́ mi ní gbogbo ọ̀nà mi. Irú àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run báwọn téèyàn bá bẹ̀rẹ̀ sí ní kà, bí ẹ bá kà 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 kà, ẹ mọ̀ lórí. Ǹjẹ́ mọ̀ pé kò ní dọ́dọ̀ yín? Bọ́n ṣe sọ nígbà tí ibà ọ̀rẹ́ rẹ nu, ibà lásà kò dọ́dọ̀ wa yìí, kò dọ́dọ̀ rú àwọn báyìí. Kí ló dé sí ló sì fẹ́ ojú pé orí ọ̀rọ̀ Ọlọ́run la dúró lórí? Wọ́n sọ lórí nígbà tẹ̀bólà náà kò dọ́dọ̀ wa, torí pé kí ni ọ̀rọ̀ Ọlọ́run la dúró lórí. Kòró ló tún ti jáde báyìí. Ẹja dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ wò, ẹja máa ka ọ̀rọ̀ Ọlọ́run, òun la lè fi ṣẹ́gun rẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé tẹ́ bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ bá tí ì ní kòrò, ẹ bá tí ì ní àrùn kòrò, jẹ́ pé kò ní dọ́dọ̀ yín, kò ní súnmọ́dọ̀ yín rárá. Kódà kẹ́yìn ti ní gan báyìí, láì yàtọ̀ sí pé bóyá ẹ lọ ilé ìwòsàn abẹ́ ẹ lògùn àbí nǹkan kankan, nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ní kíka, ní dúdúró lórí ọ̀rọ̀ Ọlọ́run, ǹjẹ́ pé bẹ́ẹ̀ bá ti kó àrùn kòrónà yóò sì kú ò. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run ni èmi ò ṣe máa lò ó, ó dẹ̀ ń ṣiṣẹ́ fún mi. Àwọn ọmọ náà míì náà ò ṣẹ̀ máa lò ó, ń ṣiṣẹ́ fún wọn. Àwọn tó jẹ́ bàbá fún wa nínú iṣẹ́ Olúwa, wọ́n ń lò, ń ṣiṣẹ́ fún wọn. Àwa ń lò, ń ṣiṣẹ́ fún wa. Oorun nísìn, ẹ rí pé ńgbà tá a sọ̀rọ̀ nípa, tá a ṣe ìdánilẹ́kọ̀ọ́ nípa ìwòsàn láì lóògùn, ẹ rí pé ńgbà mo sọ bẹ́ẹ̀, ẹ̀yin ẹlẹ́rìí, ẹ ń fi ẹ̀rí, ẹ ń fi àtẹ̀jíṣẹ́ rẹ̀, ẹ fi ránṣẹ́ sí mi lórí WhatsApp ni o. Ẹlòmíì ń pè, ẹlòmíì ó fi ránṣẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Èyí ni pé torí pé ṣe kí ni ẹ tẹ̀lé, ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbàgbọ́ pé ọ̀rọ̀ Ọlọ́run yìí ń ṣiṣẹ́, ẹ wá ẹ ṣiṣẹ́ tọ̀, ó sì ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni bí ó ṣe máa ṣe lọ́nu tí ẹ rí, ẹ mọ̀ jẹ̀rú ò báyìí, kòrónà ló tún ti dé yìí. Bẹ́ẹ̀ ni yìí ń tẹ́ ẹ ṣe nígbà tí lásà, tẹ́ ẹ ṣe nígbà tẹ̀bólà, òun náà lẹ tún ṣe nígbà kòrónà yìí. Yóò bẹ́ẹ̀ ni yóò tún ṣiṣẹ́. Àlọ́rọ̀ Ọlọ́run ojú kan báyìí ló dúró sí, kò yí padà. Ọ̀rọ̀ Ọlọ́run ojoojúmọ́ ní tuntun sí. Ọ̀rọ̀ Ọlọ́run agbára rẹ̀ kò lódiwọ̀n. Bẹ́ẹ̀ ni agbára Ọlọ́run ò lódiwọ̀n, agbára rẹ̀ ń bẹ nínú ọ̀rọ̀ rẹ̀. Agbára Ọlọ́run, Ọlọ́run kan sọ, ó ní mo gbé ọ̀rọ̀ mi, ó ní mo gbé ga ju orúkọ mi lọ. Ẹ ó tún sọ nínú nìkan, ó ní nítorí ọ̀rọ̀, ó nítorí orúkọ mi lèmi ṣe ń ṣiṣẹ́, kí orúkọ mi kí wọ́n bá di ìsọ̀rọ̀ lòdì sí láàrin àwọn kèfèrí. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo tún rọ̀ wá, ẹ já mú ìdúró wa, ẹ o, nípa kíka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ kó ń kálukú lọ gbé Bíbélì rẹ̀. Ẹ̀yin tí Bíbélì yìí ti bu, níbi ẹ gbé sí, níbi ẹ gbé kà, ẹ̀yin tó pé ọjọ́ ìsinmi nìkan lẹ máa ń ka Bíbélì yín, ẹ lọ gbé Bíbélì yín. Ẹ̀yin tó ti pẹ́ tí Bíbélì yín tó pé ibi tó ti wà, ó ti eruku ti mú, ẹ lọ gbọ̀nù, ẹ lọ gbọ̀n gbù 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 gbù, ẹ bẹ̀rẹ̀ sí ní ka Bíbélì yín padà báyìí.
Ẹ wọ lọ wá ìlérí Ọlọ́run kan tí ń sọ nípa ìṣọ́ àti ààbò, tí ń sọ nípa kí àrùn má bàa dọ́rẹ́ ọ̀dọ̀ wa. Láti mo fún alápẹ̀rẹ̀ kan, ìwé orin Dáfídì orí 91, ẹ o ẹsẹ̀ 10 sí ẹsẹ̀ 11. Bí ẹ pé ìyún nìkan lẹ́ ń kà, ẹsẹ̀ kìíní lẹ́gán sọ, ó ní ẹni tó bá ń gbé bí ìkọ̀kọ̀ ọ̀gá ògo Olódùmarè. Ẹ̀yin ọmọ náà, ẹ lọ wà, ẹ lọ máa ka Bíbélì ọ̀rọ̀ lọ, ẹ wá lè rí ìyè ọ̀rọ̀ Ọlọ́run, ẹ dúró lé lórí báyìí. Ẹ bó ṣe ẹyọ kan lẹ rí, bó ṣe méjì ni, ẹ dúró lé lórí, ẹ bẹ̀rẹ̀ sí ní kà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, títí débi pé ẹ mọ̀ lórí, ẹ mọ̀ kà ní gbogbo ìgbà. Ẹ o búburú kankan kò ní ṣubú lù yín, bẹ́ẹ̀ ni àrùn kárùn kan kì yóò súnmọ́ àgọ́ yín, torí pé kí ni? Ọmọ Ọlọ́run ni ẹ nígbàgbọ́ nínú rẹ̀. Ẹ máa ka Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run, ẹ sì ní rí wàhálà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kò sí aburú kankan báyìí tí yóò sún mọ́dọ̀ yín, torí pé kí ni? Ọ̀dọ̀ Ọlọ́run lẹ wà, ọmọ Ọlọ́run ni yín, ẹ nígbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run, kò dẹ̀ ní dọ́dọ̀ yín. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ó tún dìgbà kan náà, ẹ máa ka Bíbélì yín dáadáa o. Àlàáfíà fún.